Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àwa tá à ń ṣiṣẹ́ ribiribi, àwọn ọmọ yẹn tí ó jẹ́ pé wọ́n kàn ń ṣòṣì online, ẹ̀ẹ́dẹ̀ jókòó tí wọ́n lọ́rùn, ẹ̀ẹ́dẹ̀ máa fún wọn gift. Nǹkan tó ń ṣe online ò ní meaning, kò ní meaning. Mi ò rí meaning nǹkan tó ń ṣe online, tó dẹ̀ ń gbé gift lọ, tó dẹ̀ ní followers, wọ́n dẹ̀ máa jókòó sọ́dọ̀ wọn báyìí ni. Àwa tá a wá ṣe nǹkan tó ní meaning lẹ́wàá nílé bá a ṣe kí ni lẹ́ẹ̀ nílé bá a power tap. Àwọn ọmọ yẹn ò kí n sọ pé kọ́ power tap. Ẹ̀hẹ́, ah, Ọlọ́run, ah, Ọlọ́run, I don't know what happened to this woman. Ọlọ́run, and I just pray may God help me bless you. Happy sexy, something like that. You see, something like that. Mi ò mọ̀ pé irú gift wà báyìí. Àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí. Tèmi ò ju rose lọ. Wọ́n ti fi rose báyé mi jẹ́. Rose flower ti sú mi, rose flower ti sú mi. Àwọn gift tó kù ni mo fẹ́. Rose flower ti sú mi. Ẹ ti fi rose flower bà mí jẹ́. Ẹ jẹ́ agbẹnu sí, ẹ jẹ́ aganu sí, ẹ jẹ́ ń ganu sí, ẹ jọ, ẹ jẹ́ ń ganu sí àwọn fans mi. Ẹ̀yin náà ni mo lè ganu sí, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin ni mo lè ganu sí, ẹ jẹ́ ń ganu sí yín. Àwọn fans mi nìkan náà mo lè ganu sí. Mi ò tiẹ̀ ẹ tiẹ̀ fi lion sílẹ̀. Mo ti rí lion rí níbí báyìí, mo ti rí lion rí dáadáa bẹ́ẹ̀ tí àwọn bíi mọ́tò bíi bùn tó kàn máa blond gbogbo bí báyìí, tí wọ́n á mọ̀ pé yes, olórí ẹbí ń ṣe show. Irú àtìlẹ́yìn bẹ́ẹ̀ ni mo fẹ́, irú gift bẹ́ẹ̀ ni kẹ́ fún mi. Ó ti yé yín, olórí ẹbí ni. Ṣó olórí ẹbí kéré nú ayé ni? Ṣó kéré ni? Abi Sexy, thank you very much, my lovely sister. Ọlọ́run á bá mi dùn ẹnu lágbára Ọlọ́run. Ọlọ́run á bá mi dùn ẹnu. Ẹ̀hẹ́n, now you are talking. Wàláì, ẹ̀yin náà ni mo lè ganu sí jàre. Ẹ̀yin mo lè ganu sí. Ẹ jẹ́ ń ganu sí yín. Thank you jàre, mo ti ń ganu. Ẹ̀hẹ́n, wọ́n ti fún mi, wọ́n ti fún mi. Ẹ̀yin tí Facebook náà, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin tí Facebook, ọ̀pọ̀ kan lérò èèyàn ló kọ́lọ́n fi aláàánú sí èèyàn lọ́dọ̀ ni. Kí ló ṣe star button? Ẹ̀yin tí Facebook, ẹ̀yin náà kéré inú ayé náà. Ẹ̀ star button, kí ló ṣe? Ẹ jọ̀ọ́, ẹ fún wa ní star. Ẹ jẹ́ kí star ẹ máa lọ, ẹ jọ̀ọ́, tó rọ Ọlọ́run. That is that about that. Ẹ bá a comment, ẹ bá a share, ẹ bá a share. Ẹ wá o, èmi ò tiẹ̀ mọ̀ pé wọ́n ní à ń jèkuru kó tán, wọ́n tún ń gbọ́wọ́ ẹ̀ sínú àwo. À ń jẹ èkuru kó tán, wọ́n tún ń gbọ́wọ́ ẹ̀ sínú àwo. Níbi tá a ti sọ́pọ̀ àwọn wá justice, àwọn kan ń wá bọ́n ṣe fẹ́ bíyàn wò ni. Àwọn bíi African Television, African Television, ìwọ tó sì ń bá bẹ̀bẹ̀ wípé bóyá àwọn èèyàn sì lè yọnu sí ẹ, ìwọ ló tún lọ ṣe ọ̀tẹ̀, ló bá ọ̀tẹ̀ lọ sí níbo nílùú àwọn bàbá Mohbad? Níbo nílùú àwọn bàbá Mohbad? Ìkirè àbíbo ní ìlú àwọn bàbá Mohbad yẹn? Ló bá ọ̀tẹ̀ lọ sí Ìkéré, Ìkéré Èkìtì, Ìkéré Èkìtì. Thank you very much. Ẹ ṣé gan, ẹ̀yin fans mi, ojú òní tìyìn. Ó bá ọ̀tẹ̀ lọ sí Ìkéré Èkìtì, ìwọ díndín àgbàlagbà tó ṣe páàrì bíi páàrì ẹṣin, ó wá lọ wádìí bàbá Mohbad. Money gone. Thank you very much, God bless you. Tania, Tania náà. Demo, Demo four, thank you very much, my gifter. Ó bá ọ̀tẹ̀ lọ sí Ìkéré Èkìtì, à ń jẹ́kuru kó tó àṣẹ wọn bá fẹ́ dáríjì ẹ̀ àti ìdáríjì, o tún ti ń dá mi sílẹ̀. Ẹ gbọ́ question tí African Television, Ọlọ́run wá mú yín. Màmá yìí ò bójú wa jẹ́, kò bójú bàbá Mohbad jẹ́. Gbogbo question tẹ́ béèrè ló dá yín lóhùn. Ẹ̀yin alábòsí, ẹ̀yin alábòsí tó yẹ pé ẹ̀ wá justice, àpò ara yín lẹ̀ ń wá káàkiri. Àpò ara yín, you are only fighting for your pocket, you are not looking for justice. Tó ṣe párí bí párí ẹ̀ ṣe African Television, Lárí Lárí Ọmọdúnwà, àbí kí ló ń pè ẹ́? Ẹ bá gbọ́.
Bàbá kan Ló bí Múyìwá àti Jòsí. Bàbá Múyìwá, ọmọ ìyá ìyá mi, ọmọ ìyá ìyá kan àti bàbá kan ló bí wọn. So àwọn méjèèjì wá jẹ́ ọmọ ẹ̀gbọ́n ọmọ.
Ṣèbí nǹkan tẹ́ fẹ́ gbọ́ lẹ ti gbọ́ yìí. Àwọn méjèèjì, ẹ ṣáà ti ẹ ti lọ wádìí. Ẹ̀yin lẹ tó ẹ wá mọ̀, ẹ tún shoot ara yín lẹ́sẹ̀, because ẹ bá má béèrè nǹkan tẹ́ ń béèrè yìí, àwa gò bá má believe wípé ọmọ ìyá kan náà ni Múyìwá àti bàbá Mohbad. Àní mọ̀, èmi gan sì ń doubt pé wọn ò lè jẹ́ ọmọ family kan náà. Ẹ̀yin lẹ wá lọ wádìí. Hello. Ilé wa lọ wádìí. Hello.
Àti sẹ́ brother mi.
Ṣẹwà.
Is Ìkẹrẹ, Ìkẹrẹ, Ìkẹrẹ.
Ìkẹrẹ, okay, Ìkẹrẹ. Thank you, super mom.
Ìkẹrẹ.
Thank you. Thank you, ma.
Yeah.
Thank you. Ẹ wá lọ, ẹ̀yin lẹ jẹ́ ká tún mọ̀. Èmi gan ò fẹ́ believe pé Mr. Muiwa àti baba Mohbad wọ́n family. Nípa ìwádìí tẹ́ wá lọ wádìí yìí, ó wá jẹ́ kó tàn sí wa pé tòótọ́ ni wọ́n family ni wọ́n. Bàbọ̀dá Muiwa, àṣàbọ̀ wá bá lọ́dọ̀ ti yín ná. Mò ń bọ̀ wá bá yín, ìdí tẹ́ fi jẹ́ family, mò ń bọ̀. Now, ibi tẹ nǹkan tẹ́ ẹ lọ béèrè yìí kò favour yín, kò favour yín rárá àti rárá. Ẹ kàn lọ shoot, ẹ kàn lọ ṣẹlẹ́yà ara yín ni.
Ọmọ àbúrò.
Cousins, okay.
Ló ṣe jẹ́ síra nìyẹn. Ọmọ mi ní Rasaki Múyìwá tó wà nílùú òyìnbó, bàbá ẹ̀ wà ní ìtòsí bí báyìí àti ìríra ní.
Rasaki ló ń jẹ́ Rasaki. Wọ́n ní bàbá ẹ̀ wà nítòsí, àwọn àti bàbá ẹ̀ yìí ríra lẹ́nìí náà. Mo fẹ́ bèèrè lọ́wọ́ màmá, àwọn kan sọ pé Jòsí ti kọ́lé sí Ìkẹrẹ.
Ẹ máa gbọ́ question, ẹ máa gbọ́ question tí bàbá tí Larry Ọmọdúwà tó ń béèrè ìbéèrè àgọ̀, ìbéèrè òpònú, ìbéèrè arìndìn. Larry, ọpọlọ ẹ ti lọ. Ayé òun mi, ìwọ tó sọ pé ó dàgbà láàrin àwọn obìnrin, máa gbọ́ ìbéèrè òpònú tó ń béèrè. Wọ́n gbọ́ pé ṣé ìyẹn jẹ́ ìyẹn pertain mọ́ justice? Tí ó bá jẹ́ pé ẹ lọ ń wá dọ̀tọ̀ ní nǹkan tẹ́ ẹ lọ wá lẹ́nu àwọn màmá yẹn, Ọlọ́run wá mú màmá yẹn, Ọlọ́run wá kẹ́ màmá yẹn. Màmá yẹn ò sì sọ, kò sì wí, kò sì ṣe. Ẹ̀yin lẹ wá ń ṣìṣe. Ìwọ tó jẹ́ pé kí ló kọ ẹ̀, Supreme Iron Lady, àbí kí ló kọ ẹ bá dákọ woman yìí, Aries, ó sì ń bá ẹ bẹ̀bẹ̀ lọ́wọ́ mi. Aries sì ń bá ẹ bẹ̀bẹ̀. Tó bá fẹ́ gbọ́ lónìí, kó yá gbọ́. Aries ó sì ń bá ẹ bẹ̀bẹ̀ lọ́wọ́ yìí. Máa gbọ́ question tó lọ béèrè. Ṣé ẹ̀yin gbọ́ pé Jòsí ti kọ́lé síbì kan? Tó bá kọ́lé ńkọ́? Bẹ́ẹ̀ lẹ lọ gbélé kan jáde lọ nígbà kan náà, lẹ ní Jòsí lọ paint ilé, ó lọ fún Mohbad paint ilé. Ó ṣe jẹ́ ìṣubú bàbá Mohbad lẹ́ ń wá? Ẹ dá mi lóhùn. Ó ṣe jẹ́ ìṣubú bàbá Mohbad lẹ́ ń wá? Ẹ̀yin àgbà òpònú, àgbà rádaràda, àgbà játijàti, ṣé justice ló ń wá yẹn?
Òótọ́ ni.
Ẹ ti kọ́lé síbẹ̀, àdúrà náà la gbà kọ́nà ṣèyanu láyé rẹ̀.
Ṣùgbọ́n- Ṣùgbọ́n-
Ẹ̀tọ́ ti lúlẹ̀ ní nǹkan orúkọ ìfẹ́ gbélé kò ní Kòròdú Ìjẹdẹ, ilé kékeré kan wà bẹ́ẹ̀ tó ń gbé ibẹ̀ ní ilé tiẹ̀ gbọgbọgbọ tó kọ́. Ṣùgbọ́n ibi tá a wà yìí, ilé bàbá ẹ̀ ní ilé nǹkan ti wó. Ìkan lára ọmọ daddy mi tí Ọlọ́run ń bùkún fún.
Ẹ jẹ́ ká fi picture.
Ìyẹn ní ilé tẹ́ ẹ lọ gbé jáde ní last year, tẹ́ ẹ ní Jòsí ó lọ kunlé. Ṣe ti gbọ́ ẹni tó lọ tún lé ṣe? Ẹ̀jẹ̀ sùn sẹ́yìn dẹ̀kẹ́ gbọ́ ẹni tó lọ tún lé ṣe. Wọ́n wá rí i pé Larry wá rí i pé question yẹn ò tún favour wọn, question yẹn kò favour wọn. Ẹ̀yin sọ pé ẹ̀ ń ṣe justice. Ṣé justice lélẹ́yìí? Ẹgbọ́n nǹkan tí ya ẹ̀.
Wà yìí, ilé bàbá ẹ̀ ní Ti wó.
Ilé bàbá ẹ̀.
Ìkan lára ọmọ daddy mi tí Ọlọ́run ń bùkún fún.
Ẹ jẹ́ ká fi picture.
Ìyẹn nílé. Ẹ rí i pé ó sáré block question màmá yẹn. Ìyẹn nílé tẹ́ lọ gbé jáde ní last time, tẹ́ ní Alọ́ba ló lọ kúnnú ilé. Ẹ ti gbọ́n sìn. Ṣé ẹ rí i pé gbogbo question tẹ́ lọ béèrè kò favour yín? Ẹ lulẹ̀ bọ̀ ni. Ó yẹ kójú tì yín, kò yẹ kẹ́ ẹ tún gbérú eléyìí síta. Ìwọ tí Aries sì ń bá bẹ̀bẹ̀ lọ́wọ́ mi, no, Aries, má dá sí i, Fèmi àti Larry sílẹ̀.
Má dá sí mọ́, mi ò gbẹ̀bẹ̀ mọ́.
Ṣé Mohbad ti gbé, ó ti dé ilé ìtawà yìí, ṣó ti dé bí rí?
Ṣe tún gbọ́ question?
Ibẹ̀ ni ti yá lọ ní dé, ṣùgbọ́n àtẹ̀kọ́ bẹ́ẹ̀ ni.
Ṣé ìbéèrè tó lọ ń béèrè yẹn, ṣé ìbéèrè yẹn ló pa Mohbad? Àwọn ìbéèrè tó lọ ń béèrè yẹn, ṣé ìbéèrè yẹn ló pa Mohbad? Lárí Ọmọdúwà, àbí kí lẹ bá mi táìpù, kí lorúkọ ẹ̀? Lárí Ọmọdúwà, Lárí onípárí ẹ̀ ṣe ó lé ọ̀gbágbá fúri gbàgbà. Ẹ wá o, ẹ̀yin èèyàn mi, kí ló dé tí wọ́n ń drag JK International tèmi nìkan? Ta ló mọ story JK International? Kí ló dé tí wọ́n ń drag JK International? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ló fa dragging? Ta ló mọ story ẹ̀? Kí ta ló mọ nǹkan tó ṣẹlẹ̀? Kí ló fa dragging? Na so I say am too. Ta ló mọ story yẹn jọ? Who know the story?
Lùgbẹ́ o, ó ti wó èyí tí ayé àní ti wó àbárẹ̀ ní èyí nítẹ̀rẹ̀ ó wá bá mi
I'm showing you this picture so you know that we're talking to a direct relative of Joseph Alo.
Ọ̀ gbọ́dọ̀ drag àbúrò mi lójọ́ mi. Ọ̀ lè drag àbúrò mi. Kí n máa lanú lẹ̀, kí n máa wò. Ẹ ó dọ̀nù. Hello.
Hello, a ti parí ẹ̀.
Ìyẹn fi sílẹ̀, olórí burúkú ọmọ yẹn ni, kò dẹ̀ kàn wá. Àwa lọ́ọ̀bù
Ó ti yé yí, a ti parí ẹ̀. Honestly, wọ́n ti parí ẹ̀ lánàá, so kò ní ìdí ká tó ń bẹ̀rẹ̀ ẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àwa lọ́ọ̀bù ẹ̀ bẹ́ẹ̀.
Èmi ò sùn, á sùn títí lẹ̀ fi mọ́ láàárọ̀ yìí, so ẹ jọ̀ọ́, a ti parí ẹ̀. Ẹ má bínú, ṣẹ gbọ́? Ẹ má yẹ ká dálẹ̀ níbí lẹ́ni mọ́.
All right.
Ẹ a ti parí ẹ̀ lánàá. Láti alẹ́ àná yẹn la wà ní online títí di 6 láàárọ̀ yìí, so a ti parí ẹ̀. Even onílé wá, so a dẹ̀ sọ pé à ní discuss ẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́.
Kí JK dẹ̀ ti wà òkè pẹ̀lú ẹ̀.
JK is very very fine. Wọ́n dẹ̀ ti take a step, wọ́n máa, àwọn kan máa lọ take a step, so a ti parí ẹ̀. Tó bá fẹ́ sọ fún yín lẹ́yìn, ẹ má yẹ kán sọ níbí. Ẹ jọ̀ọ́.
All right.
Ẹ ṣé, thank you so much. You know I love you.
Ẹ ṣé gan.
Ṣẹ gbọ́?
Thank you, ma.
All right, ẹ drop, ẹ drop.
All right.
Yeah.
That is that about that.
Exactly. Ẹ ká sọ, bọ̀dà láti ẹ ká sọ. I love what that mommy said. Ẹ kò sọ̀rọ̀ tó wọn máa sọ káàkiri. Ó kàn dùn mí pé àwọn obìnrin kan tó
Ẹ má sọ mọ́, ẹ má sọ mọ́ bọ́ yẹn sọ.
Mo mọ̀, mo mọ̀.
Ẹ má mi.
Ó dààmú láìpẹ́ tí mọ́mí yẹn sọ.
Bọ́dọ̀ láti bọ́ ṣe ní kán má sọ ọmọ yìí lọ́wọ́ Kàrímọ́.
Ẹ jẹ́ fọmọ yẹn lẹ, má tiẹ̀ sọ̀rọ̀ ẹ̀ ń bíbá ọmọ tó ní ìgbóná.
Ta lé ẹjọ́ náà, mi ò láìkí yín o. Èwo ni ọkà ìwò tí èèyàn nìyẹn?
Ọmọ yẹn ní ìgbóná, ọlọ́mọ síìkì pé ẹni
Tóun mọ̀ pàṣẹ sẹ́yìn ò rí gbà tó ṣe fún ẹni, ò rí géèmù táwa play fún nígbà tó lọ gbé voice note Arífájáde tó fẹ́ kí òun mú yín. Ṣé mi ò dá géèmù ẹ̀ padà fún?
Kò tiẹ̀ ń ṣe kò tiẹ̀ ń ṣe yẹn ni Ó gbé ó wà ó ń ṣe ṣó
Gbogbo géèmù tó play kọ́ ni mo bàjẹ́ fún.
Kò ń ṣe voice message, but tí wọ́n ti ní ká filẹ̀.
lọ́wọ́ báyìí. Ẹ ní láti discuss ẹ. The thing is, ọmọ yẹn need the help. Ara ọmọ yẹn ò yá sẹ, Ọlọ́run, ara ẹ ò yá. Ọmọ tó wà lórí show for 48 hours, ó sick sẹ, ẹ rò pé rẹ ni.
Imagine 48 hours.
Àwọn èèyàn ò dẹ̀ help ẹ. Ó ń dùn mí gan.
48 hours.
Ọmọ yẹn ní problem, àwọn èèyàn ò dẹ̀ fẹ́ help ẹ. They are just sitting down there. Àtẹlẹ́ tó péré ní kémọ́ni àgbàlagbà tí ó kọ́ tó kàn ń sọ̀rọ̀ yabayaba.
48 hours.
I'm telling you.
Ẹ má jẹ́ kọ́rọ̀ Kàrímọ́ máa wà relevant sí yẹn jọ.
Ọlọ́run, ọmọ yẹn, ọkọ ọ̀rọ̀ ẹ̀ ò wà relevant. Ọlọ́run, ó kàn need help ní káwọn èèyàn káwọn èèyàn help ẹ̀ kán bá lọ rí kán gbé lọ sọ́dọ̀ psychiatrist.
Ẹ má máa jẹ́ kí ọ̀rọ̀ Kàrímọ́ wà relevant. Ẹdùnà èèyàn tó ń báyàn jà tó jẹ́ pé ó ti bó lóore gan jà.
Ó ní ẹ̀ẹ́dẹ̀ rí pé nǹkan ń ṣe é ni.
Mọ́mí Láìtàn ló kù tó fẹ́ bájà ń sìn. Ó dẹ̀ ti ń nìyẹn lọ́rọ̀.
Ó ti ń ṣe díẹ̀díẹ̀.
Ah, ó ti ń nìyẹn lọ́rọ̀.
Alọ́mọ yẹn Alọ́mọ yẹn ó sick sẹ́, Ọlọ́run ẹ̀ kàn mọ́ ni.
Mọ́mí Láìtàn nìkan ló kúkú bó ṣe wà yẹn láyé lọ́run. Láìtàn nìkan ló kúkú láyé lọ́run. Ẹ jẹ́ kó máa jà lọ. Ẹ má
Láìtàn tó ti ń tró shade, tó ti ń tró sọ́ọ̀bù sí.
Ẹ nà ó tó ti ń pè ní ìyá Láìtàn tí ò lo mọ́tò yìí, tó ti ń pè ìyá Láìtàn. Ah.
So ẹ ṣe kò jẹ́ kẹ́ ti mọ̀ ọmọ yẹn sick.
Ẹ kàn gbọ́ pé tẹ bá máa kàn gbọ́, ẹ kàn máa gbọ́ pé ìyá Láìtàn ó ti ń wá fún mi tipẹ́, ó ti ń wá fún mi tipẹ́.
Ọlọ́run.
O ti ń wá fún mi O ti ń wá fún mi
Ó ti dà mí, ó ti dà mí.
Ó ti dà mí.
tipẹ́. O ti ń wá fún mi tipẹ́, mo kàn yẹra ni, mo kàn ń avoid ẹ ní ìjọ kan tó wà lórí ọ̀dọ̀ láti ìjọ kan tó wà lórí ọ̀dọ̀ láti bó ṣe ṣe nìyẹn. O ti ń wá fún mi tipẹ́, o ti ń wá fún mi tipẹ́.
Can you imagine?
Ó kàn dùn mí pé ó gbé ìyá yẹn gún àwọn èèyàn. Ọlọ́run, ó dùn mí gan. Àníyàn tó bá dẹ̀ ń wọrú èèyàn bẹ́ẹ̀ yẹn tó mọ bí ìyá Láìtàn ẹ̀wẹ́ tí mọ̀ pé ìyá Láìtàn, èèyàn tínú ẹ̀ kàn dá ni, ó kàn take advantage of her ni. Inú ìyá yẹn dá, ó kàn take advantage ni.
Bọ̀dá Láti, ẹ rí pé Kàrímọ́ ó ti fi style Kàrímọ́ ti fi style lé Ìyá Láìtàn wọlé, ó ti fi style lé Ìyá Láìtàn wọlé.
Olóṣè dá kí máa ṣọ́ra fáwọn ọmọ àwọn ọmọ ilé.
Ó lójú platform tí Ìyá Láìtàn lè lọ, ó lójú platform tó lè lọ. Olórí burúkú lọ́mọ ẹ. Ẹ wo Bọ̀dá Láti, mo ti
Ìyá no,
Mo tiẹ̀ fẹ́ bèrè, ẹ ṣe máa invite wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
No.
Ma
Mọ́mì kàn take a break ni.
Mọ́mí bírì ni mọ́mí bírì ni ẹ dúró, mọ́mí bírì ni ẹ dúró.
Ṣé mo invite ẹ̀yin kẹ́ tó wá?
Ṣé ẹ rí
Wọ́n take a break ni.
No.
Wọ́n take a break ni.
No, mọ́mí bírì ni ṣé ẹ rí any platform tí Aláìtàn bá lọ, wọ́n gbọ́dọ̀ mọ ọ̀rọ̀ tó gbọ́dọ̀ sọ ń bẹ̀.
Ẹ understand nǹkan tẹ́mi sọ, Bọ̀dá Láti, kò ń ṣe bẹ́ẹ̀.
Fáàtì mo sọ fún yín, ọjọ́ wo tí tẹ́ni Ọmọlógo invite wọn tí ó béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ wọn, wọ́n fẹ́ enter Ìyá Láìtàn lánàá.
Ẹ ní sùúrù.
Kàrímọ́ ní láti go offline just because kò fẹ́ kí àwọn tó kù ẹ̀ kan enter Ìyá Láìtàn. Ó ń lo scope ní bọ́yẹ̀ wà yẹn. Mọ́mí Láìtàn ó ń sunkún sálẹ̀. Ẹ má yẹ kí n parọ́ fún yín, fáàtì làwọn sọ fún yín yẹn.
No, ṣe rí mi ṣe rí mi ò dispute ẹ̀.
Olórí burúkú lọmọ yẹn, olórí burúkú ni.
Mi ò dispute nǹkan tẹ̀ ń sọ, but what I'm saying is she needs to take a break from social media for now. With all the things that that woman has done and the things that people have said about her, she needs a break. She needs a break. I don't care what is going through or what, but ìyá yẹn need break. But inú re òun ló ṣe ìyá yẹn, and I don't blame her.
Bẹ́ẹ̀ ni ná, bẹ́ẹ̀ ni ná, bẹ́ẹ̀ ni ná.
Inú re ni ìgbà míì yàn ní láti máa ṣọ́ irú ọmọ tó máa gbé pọ̀nyìn.
Kéèyàn máa ṣóore.
Àwọn ọmọ yẹn, ọmọ lẹ́lẹ̀ ni wọ́n.
Ẹ jọ̀ọ́, ṣe ká
Ọmọ lẹ́lẹ̀ ni wọ́n.
Mọ́mí bírì ni ò ṣe rí àdáìnò kí n ti má da àdáìnò kí n ti má dá sí ọ̀rọ̀ Kàrímọ́, òun ló ń ṣe mọ́mí Láìtàn báyìí.
Ọlọ́run, ó dùn mí fún wọn.
Àdáìnò kí n ti má dá sọ́rọ̀ ẹ̀.
Mo love woman yẹn gan.
Ọlọ́run.
She's so audible.
I love her.
She's so caring.
I love her gan ni o.
She's just too much.
Ìfẹ́ ta ní sí wọn tẹ́lẹ̀, Ọlọ́run á tún gbé padà lágbára Ọlọ́run.
Ó ní good heart.
Ìfẹ́ yẹn ò tiẹ̀ lọ́bi kankan, kò tiẹ̀ lọ́bi kankan, àǹtí. I love wọn, a sì love wọn ni. I love wọn síbẹ̀ ni.
Ah, we still love her o, we still love her o, Ọlọ́run.
Mr.
We love her.
Lati.
Ẹni tó bá fẹ́ hug transformer, kó lọ hug ẹ̀.
Hello, hello, bọ́dà Láti, kí la wá ṣe sọ̀rọ̀ àwọn tí wọ́n fẹ́ máa tọ́ máa ń ṣe camera down fáwọn ladies yìí, because they are really really making those women go into
Mr. Lati.
Ṣé wọ́n fẹ́ control fóònù ní fóònù ni?
depression. No, ó ń dùn mí ni.
Tẹ̀bí kan tó ń ṣẹlẹ̀ ní bọ̀dá Láti
Kí ló dùn yín bẹ́ẹ̀?
Wọ́n fẹ́ sí
Ẹni tí ò
ká ní kí wọ́n sọ mọ́.
Tí ò lè ó lè Ṣé gọ́ọ̀mẹ̀ntì kan lè limit ẹ̀?
èèyàn tí ò bá ti ní ẹni tí ò bá ti ní pẹ̀lú ṣẹ́dẹ̀ rí o, kí ní camera down tẹ̀ ń sọ yìí o, ṣe mọ̀ pé most of it náà is all lies o. Wọ́n kàn lọ copy pictures, wọ́n kàn ń ṣe gbogbo ẹ̀ ní o.
Ẹ má máa dá wọn lóhùn jàre.
Yes, ìyẹn náà wà bẹ́ẹ̀, ìyẹn náà wà bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀kọ́ ní hundred percent true o. AI ni o, AI ló ń ṣe gbogbo iṣẹ́ yìí o, AI ni o.
Mr.
Ṣé wọ́n pé
Lati.
But èmi tún wá tún wò ó.
òun kan jáde ẹ̀ ní mọ̀láyé ẹni yẹn?
Èèyàn náà ṣe
Ẹ̀hẹ́, bóyá láti èmi tún wá sọ̀rọ̀ kan pé nǹkan tí wọ́n ṣe ní private táwọn ò mọ̀, why is it that tó bá ti tíjà bá ti wà, ẹ máa sáré wá da, ẹ máa sọ pé I want to threaten this person?
Àánú Olúwa Bùkọ́lá. Àwọn èèyàn sì fún wọn ní relevance.
But ṣe rí, you need to ask these certain questions.
Tó bá ti jáde, ó ti yẹ yín, tí wọ́n bá ti send kíní yẹn, kọ́ máa sọ fún wọn wípé tí mọ́mi wọn ni kàtí in as much tójú wọn ò bá ti síbẹ̀.
Ṣe
Ẹ wo gbà tí ìyá màmá elépè yẹn, màmá olórìṣà, tó jẹ́ pé ó sọ àti ń pamọ́ lẹ́nu pé kó stop ẹ̀, kó stop ẹ̀, tí ò dáhùn. Nígbà tá a yí lé lórí, sára ẹ̀ ò balẹ̀, ara ẹ̀ balẹ̀ náà.
Sherry, one thing tí mo kàn fẹ́ sọ is this. One thing that I want to say is this. No matter what, even though most of these things kò ń ṣe tòótọ́, wọ́n kàn ń lo AI ni. But nǹkan tíyàn ń bá èèyàn sọ náà, ó wà, ó ṣe pàtàkì. The kind of relationship tẹ́ ẹ̀ ní pẹ̀lú èèyàn tí ẹ mọ̀. You don't have to be close. Orí TikTok ní gbogbo yín ti pàdé. So ó ní láti fi boundaries. That's how to set boundaries. You need to set boundaries for people so that wọ́n á mọ̀ pé àwọn ò lè sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kan báyìí sí ẹ, àwọn kankan wà tán lè ever send sí ẹ.
Ṣé àyàn àti ẹ̀wá wà nú ọmọ gidi téèyàn bá ṣeré débẹ̀?
Ṣe understand bí mo ṣe wà yìí, somebody like me, everybody tó mọ̀ mí, tó close mọ̀ mí, they know àwọn kankan wà tó lè send sí mi, o ò lè send the nonsense àwọn
Ó tún ní kankan tí mo tún rí lórí social network ẹ tí
kò máa send ojú ara èèyàn sí mi àbí kò máa send ibi tó ti ń abuse ọmọdé.
Kí ló ṣe
I don't like that.
Kò ń ṣe bí tí bọ̀dá Láti wọ́n ti ní ẹ má sọ̀rọ̀ débẹ̀ mọ́, ẹ gbàgbé ẹ̀.
Ṣé the same story náà ló tún link débẹ̀ ni?
Ẹ̀hẹ́n.
Àyàtì ni ọ̀dọ̀ Àyàtì ló ti jáde ọ̀rọ̀ yẹn, ìyẹn má sọ̀rọ̀ débẹ̀.
Àyàtì olórí burúkú ni.
Èmi ìtẹ̀mẹ́ tó jẹ́ bí.
Àyàtì pẹ̀lú jẹ́ DK.
Óyá, ó ti óyá, óyá.
Wọ́n ti ní ẹ má sọ̀rọ̀ débẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má dárúkọ, ẹ má tẹ̀ dárúkọ sísà mi bíbá yẹn jọ, ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́, ẹ má sọ̀rọ̀ JK, ẹ má dárúkọ.
Kíní mọ́mí ẹ̀ ní, kíní mọ́mí ẹ̀ ní, ẹ lọ́wọ́ mọ́mí àyà ti pupa bí wèrè. Kíní mọ́mí ẹ̀ ló sẹ́yìn tó fẹ́ fi tẹni ẹlẹ́ni.
No, no, No go zone ni ọ̀rọ̀ sísà mi, ẹ jọ̀ọ́.
Mr. Lati.
She's in a happy zone right now. She's so happy.
Mr.
You need to go and see her profile.
We love you, we love you, and we can't stop loving you.
Bọ́mí bírí ni ẹjẹ bá ẹjẹ hold on.
Mommy JK, we can't stop loving you.
Ẹjẹ hold on ma. Ẹjọ, one house, one house, ẹ bá mute ẹjọ. Ẹ ká sàn.
Ẹ káàsán.
Ẹ ra sà.
Èmi fẹ́ sọ, mo kàn fẹ́ pe àkíyèsí gbogbo wa sí nǹkan kan ni. Ṣe mọ̀ pé Yorùbá ní ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn la fi máa ń wò. And tẹ́ bá wo issue Karima, ẹ rí wípé to me, the way I view it is as if Karima, wọ́n plant ẹ̀ láti máa discredit everybody tí ó bá ń support J4M. Tẹ́ bá wò dáadáa, gbogbo yín yìí, irú Mr. Lateef, Tẹ́ni ọmọ ológo, gbogbo wọn lóríṣiríṣi, tó bá ti bá wọn ṣe díẹ̀, á bà wọ́n jẹ́, á bá wọn jà, á discredit wọn. Ó dàbí pé mission tí Kàrímọ́ ń ṣe nìyẹn. Tó bá rí pẹ́ni yìí ó ń ṣe.
Ẹ sà. Ẹ sà, ẹ sà.
Yes sir.
Kì í ṣe pé bóyá ó ń ṣiṣẹ́ fúnra ẹ̀ ni. Ó yẹ yín, ó ń ṣiṣẹ́ fúnra ẹ̀ ni. Ó kàn yẹ pé bàṣẹjẹ́ obì tó ń sun lẹ́rùn ni, nítorí pé kò gain nǹkan tó fẹ́ gain. Ó ti yé yín ló ṣe ń ba gbogbo ẹ̀ jẹ́ this time. Kì í ṣe pé wọ́n plant ẹ̀. Nobody plant her. Wọ́n plant ẹ̀ rárá rárá. Ó wá fúnra ẹ̀, ó dẹ̀ ń ṣiṣẹ́ fúnra ẹ̀. Ohun tó ṣẹ̀rí, anything tí ó bá ti máa favour, ó rò pé ó máa gain ground lọ́dọ̀ bàbá Mohbad, kò rí yẹn ṣe, kò succeed pẹ̀lú ọ̀dọ̀ bàbá Mohbad, kò succeed lọ́dọ̀ Bọ́sẹ̀, kò succeed lọ́dọ̀ anybody. Bẹ́ẹ̀ ní ìsìn, anything tó bá máa dùn bàbá Mohbad, tí ò ní favour bàbá Mohbad, ló máa máa ṣe láti fi bá wọn jà. Ọlọ́run kan, òun gan ti sọ fúnra ara ẹ̀ wípé òun ò wá justice mọ́. Mo rí inú kọtíkọtí kan tó court, kò wá justice mọ́. Ó ti yé yín.
Ó yé mi. Wẹ́ mo bá àjẹ mo gbọ́ títí náà.
Ó jẹ́ irinṣẹ́ èṣù fúnra ẹ̀ ni.
Wẹ́ ó lè jẹ́ pé òun gangan ló wá decide, but to me that's how it looks because everybody tó bá ń ṣe dáadáa á connect mọ́ wọn.
Thank you. Thank you very much. Àbí kí lẹ́ni mo wí ẹ̀yẹ I don't know. Àbí kí lẹ́ni mo wí ẹ̀yin tá a jọ ń ṣe ṣòbọ̀ láti ọjọ́ yìí, ẹ̀yin comment section, ṣé mo.
Bọ̀dá láti wọ́n plan Kàrímọ́ ni.
Ta ni?
Wọ́n ń lo Kàrímọ́ fún wa ni.
Ta ni?
Wọ́n plan
Wọ́n lò ó ní.
Àní ta ni?
àwọn justice for Wunmi.
Àmọ́ ò bá yájú ta ni?
Àwọn justice for Wunmi now.
Àwọn justice for Wunmi wo?
Mr. Lateef, Mr. Lateef.
Ẹ hold on, ẹ hold on sir, ẹ hold on sir.
Okay.
Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́.
Báwo ni?
Mo fẹ́ follow nǹkan tẹ́ ẹ sọ, bọ̀dá Láti. Wọn ò plant Kàrímọ́, Kàrímọ́ ló wá plant ààrẹ. Ó dẹ̀ ní game tó wá play.
Thank you.
Ṣe rí nǹkan tó fẹ́ ṣe gangan? Ó wá ẹni tí àṣírí wà ní ọwọ́ ẹ̀. Òun ló fi enter gbogbo àwọn tó wà tó jẹ́ host Justice for Mohbad. Ó rí, ó wọ àwọn kan lára, kò wọ àwọn kan lára. Ó ti yé yín, káwáyọ̀ yẹn sẹ́gbẹ̀ẹ́. Ṣẹ́rí òun gangan fún ara ẹ̀, tún bá mi wò ó lọ báyìí o. Ní ọ̀dọ̀ side ọ̀dọ̀ wọn, òun gangan ló ní Caro White àti kò ní bàjẹ́. Ṣó ti yé yín? Òun ló ní Caro White gangan. Ẹ rí pé gbà tó ń jà níbi platform àwọn Caro White, Caro White ò tẹ́rú tó ń bá Kàrímọ́ jà. Kàrímọ́ náà dẹ̀ bá Caro White jà ní àtìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí ti ń rúbọ̀, because òun ló gbéṣẹ́ fún Caro White. Òun ni ó plant Caro White sí ọ̀dọ̀ ìyá Mohbad náà. Ṣó ti yé yín? Nǹkan tí ò yá àwọn èèyàn nìyẹn. Ṣe ti understand? So láyé àti lọ́hùn, òun àti Caro White ò ní jà. Ṣe rí gbogbo nǹkan tó ń ṣe yẹn, màdàrú tó ń ṣe yẹn, kò rí ṣe, kò rí, òun náà ló tún ṣe wọ Mr.
Láfikún Láfikún Abi.
Mímọ̀ lára. Mr.
Abi, láfikún ọ̀rọ̀ ẹ̀, ó tún wá bóyá fẹ́ ba ayé àbúrò ẹ̀ jẹ́ àti ìyá ẹ̀, ó ń wá bóyá fẹ́ ba ayé wọn jẹ́.
Bẹ́ẹ̀ ni,
Mr. Lateef, plan game ni. Ẹ jẹ́ ká lo critical thinking.
Kìíní kan tó máa ba ayé ọ̀tá àyàn jẹ́, irú ẹ̀ ní kàrẹ́ ẹ̀dá tí Kàrímọ́ jẹ́.
Ẹ hold on.
So òun àtàbúrò ẹ̀ ní ìjà ní time yẹn. Ọdún òun ló gbé Caro White fún Wùnmí o, àwọn dẹ̀ ló ń lò against ìyá Wùnmí náà, ìyá Mohbad náà. Ṣó ti yé yín? But ọlá yìí pé torí pé ó fẹ́ ó orí kinní yẹn gbà, ó dẹ̀ tún fẹ́ sá wá sọ́dọ̀ àwa Justice for Mohbad, ó wá rí pé àgbójúlẹ̀ fún òun ló di pé kó máa da gbogbo ẹ̀rú. Nǹkan tẹ̀mí fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. Àti lórí ọ̀rọ̀ Caro White tẹ̀rí pé ó ń tẹ̀lé àdúrà kiri, òun ló ń rán Caro White níṣẹ́.
Thank you.
Caro White ò dẹ̀ lè bú torí pé ó gbéṣẹ́ lé lọ́wọ́. Ẹ ṣé.
Thank you. Ṣó yẹ yín, daddy wa?
Ó yé mi.
Ẹ mọ̀ pé mi bá sọ̀rọ̀ dáadáa, ẹ rí i pé kò lè rí voice note tèmi gbé jáde bó ṣe gbé táwọn èèyàn kù jáde, àbí òye yín?
Bọ̀dá Láti.
Ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré sọ nǹkan kan ná. Ṣé ẹ mọ̀ pé ní ọjọ́ tí wọ́n ní Mohbad kú, which is Monday, ṣé ẹ mọ̀ pé nígbà tí Kàrímọ́ sọ kinní kan gbà tó sì wà ní side bíbá, ó ní òun lòún gbé Wùmí kiri kan ra time tán fẹ́ lọ sí Mohbad. Wọ́n dẹ̀ ní Mohbad kú lọ́jọ́ Monday. Now, ẹ jọ̀ọ́, ìgbà wo ni Kàrímọ́ dé Nàìjíríà? Ìgbà wo ló dé? Ẹ má dẹ̀ gbàgbé pé Mohbad ní family sí Èkìtì o. Àwọn family Mohbad ní Èkìtì gan wọn ò dé. Níbo ló ti rí owó plane tó fi wá? Definitely, point one, Kàrímọ́ wà Nàìjíríà kó tó di pé Mohbad kú. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé kó tó di pé ọ̀rọ̀ CCTV camera ṣẹlẹ̀, Kàrímọ́ máa ń gbọ́ràn dáadáa, ó dẹ̀ ń listen. Ẹ̀rù ń bà á bóyá a máa réyàn tó máa tú àṣírí, bóyá àní rí lọ́tàn tìgbà tí Mr Yomi tó rí pé Mr Yomi wá sí ìbáyàdẹ̀ welcome ẹ̀, tó wá rí pé a ti ń sọ̀rọ̀ CCTV camera náà nígbà tó wá di Mr Yomi tí Mr Yomi tó rí pé Mr Yomi wá sí ìbáyàdẹ̀ welcome ẹ̀, tó wá rí pé a ti ń sọ̀rọ̀ CCTV camera. Nígbà tí ọ̀rọ̀ CCTV camera dẹ̀ jáde, Kàrímọ́ sọ kinní kan. Kàrímọ́, torí nígbà yẹn mo pè é, mo ní, "Kàrímọ́, èmi ò mọ̀ pé nǹkan ló ní vision, èmi náà lọ gbé vision Òjò Fàjàyí." Mo ní, "Kàrímọ́," mo ní, "o máa rí CCTV yìí o." Mo ní mo rí pé ó jáde síta. Kàrímọ́ bó ṣe sọ̀rọ̀ jáde lẹ́nu, ó gbọ̀n. Ó ní kí n sọ pé lọ́hùn, ó ní a sì máa rí àbí? Mo ní a sì máa rí. Later on, mo cut call yẹn. Mo padà wá pé sister kan náà again. Sister yẹn wá sọ fún mi pé ah, òun náà rí i pé wọ́n rí CCTV camera o, pé ṣùgbọ́n kọ́ mọ̀ tún jù síta náà. Mo wá ní mo ti sọ fún Kàrímọ́ pé, but attitude Kàrímọ́, mo wá béèrè lọ́wọ́ àti ẹ̀ pé ṣé Kàrímọ́ wà nínú CCTV camera ni? Nígbà tí Wùmí Kàrímọ́ wá join ní Yọ̀mí, Kàrímọ́ fẹ́ rí CCTV camera yẹn, bóyá òun máa show nínú ẹ̀. Ṣé rí nísìnyí, Kàrímọ́ ò sí ní team Wùmí, Kàrímọ́ ò sí ní team bàbá Mohbad, orí ara ẹ̀ ló ń dù. Ṣé rí, màá sọ kíní kan lẹ́ni pé Kàrímọ́ plant Kàrímọ́ plant King White sínú ayé ìyá Mohbad just because of her, torí òun fúnra ẹ̀.
Á dà fún ẹ.
Mo ń sọ kíní kan bíbá lẹ́ni pé ó ní iṣẹ́ kan, ó ní iṣẹ́ ibi kan tí Kàrímọ́ ṣe nínú ayé Mohbad. Bóyá ká sọ wípé nínú àwọn tó sọ pé wọ́n dúró de Mohbad sínú ilé, possibility wà, ó lè jẹ́ Kàrímọ́ lẹ́ni yẹn, torí nígbà tí Àdúrà máa sọ̀rọ̀ ní conference Yomi, Àdúrà sọ kinní kan. Àdúrà ní àwọn mẹ́ta ló wà níbi fídíò yẹn. Ó ní Mohbad, Wùmí, ẹnì kẹta ló fẹ́ dárúkọ tí Kàrímọ́ dẹ̀ pé lórí live, tó pè ya Mohbad pé kó lọ bá dúrà pé wọ́n ti fẹ́ pa o, pé wọ́n ti fẹ́ pa á. Ṣé ká sọ pé torí kan tí Kàrímọ́, torí pé Kàrímọ́ ti ṣiṣẹ́, kí lẹ sọ sà?
No wọkọ̀ mo bá Lady Mo, ẹ bá mute.
Ṣé ká sọ wípé torí iṣẹ́ ibi tí Kàrímọ́ ṣe lára ẹ̀, kì í ṣe pé Kàrímọ́ ò ready láti wá sọ nǹkan tó ṣẹlẹ̀ o, ó fẹ́ bá ti Wùmí jẹ́ o, ẹ̀yin èèyàn. But kí dẹ̀ ni reason tó fẹ́ bá ti Wùmí jẹ́? Wọ́n ti promise ẹ̀. Ṣé mo pàwọn làwa wọnú life ẹ̀ lọ tẹ́lẹ̀, a ti mọ bó ṣe ń ṣe. Wọ́n ti promise Kàrímọ́ pé wọ́n máa ra lé fóun àtọkọ ẹ̀ nílùú òyìnbó. Ìyẹn wá scam ẹ̀, ìyẹn ò wá fún wọn, wọn wá fún mọ́. Ìyá ẹ̀ wá jápa, ó ti yé yín. Níyẹ́ ẹ̀ fi wá lọ sọ́dọ̀ wàlàwàlà àǹtí Tiger, fight tiger yẹn, mo ti gbàgbé orúkọ ẹ̀, family one fight tiger yẹn làǹtí ẹ̀ fi wá lọ sọ́dọ̀ àǹtí yẹn. Níyẹ́ ẹ̀ fi wá lọ sọ́dọ̀ àǹtí yẹn ní Kàrímọ́ fi wá di homeless, ní Kàrímọ́ ló fi di homeless, tó fi wá lọ gbé ní ọ̀dọ̀ Lára Rúlì uli friend, tó fi di pé nígbà táwọn wọ̀nyẹn wá ká scope ẹ̀ pé bí eléyìí bí eléyìí ni làwọn yẹn wá lé dànù. Definitely, àtìgbà tí ọ̀rọ̀ kámẹ́rà CCTV camera ti jáde ló wá sáré send CCTV camera yẹn sáwọn tẹ́mì. Ẹ mọ̀ pé Mr Yomi ti rí, Mr Yomi àti Kàrímọ́ náà lè jọjọ ń ṣiṣẹ́.
Bí Mr. Yomi ṣe send ẹ̀ sí Kàrímọ́ ní Kàrímọ́ ni pé ayé òun ti bàjẹ́, kàsàlà ti burst, wọn tún wá.